Ladies and gentlemen, fans of justice for humanity, justice for Mohbad, we have arrived. We have gotten to that bus stop. We have reached where everything will be broken into pieces. The mystery has been demystified. What you are about to hear will blow your mind. This is deep. You have never heard this one before. This is explosive. In fact, what you're about to hear will shed light into the demise of Mohbad. We've been saying it countless times. Be careful, be careful of that person that you embrace and you keep as a confidant. Those people might be the ones that will finally execute you. Mohbad really suffered in his life, but his spirit is strong. Mohbad's spirit is strong. What a wicked world. What a wicked world. You're about to hear Seyi, the so-called manager of Wunmi and Mohbad. I say Seyi, manager of Wunmi, because Wunmi is actually the one that brought this particular manager. Recall, Naira Marley said Mohbad wanted to change manager, and he said the reason why you want to cut off from this manager is because you are not in your right senses. In fact, Naira Marley called Mohbad's father and he said, I don't understand. How come Mohbad does not have his own personal account? All monies are transferred into Wunmi's account and Wunmi's mother account. What is this thing? Now, the web of lies. What you're about to see will shock you. The web of lies. It has been going on for a long time. It is just the final end of it that we all saw. And as human beings that we are, we got moved to fight for justice. A lot has been happening. Mohbad really went through a lot. Like and share this video. That is the least that you can do. And if you're just coming across this channel, tap on the subscribe button, turn on the notification bell. I want to say a special thank you to those that have tapped on the thanks button to encourage this channel. May your pocket never run dry. And if you want to be part of those, you can as well tap on the thanks button. Let us get right into this.
Tailor tó ń ránṣọ òkú sẹ̀ kò ní mọ measurement yín lórúkọ Jésù. Spending ṣe kò ń gẹ́ ibi ni. Ṣèbí jẹ́jẹ́ ni Spending wà ní London kó tó cross over sílùú mi tó cross sí yẹn.
Spending.
Mohbad wò pé ọbẹ̀ dùn tán kóun pe ọ̀rẹ́ òun kó wá bóun jẹ́. Ọmọ kékeré pátápátá ni Spending. Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ, ẹ bá mi fàdúrà ràn lọ́wọ́ kó má kábàámọ̀. Ìgbà tó gbé tí Spending bọ́ta tó bú aṣọ tó da omi lé lórí. Ẹ̀yin Muslim ní kinní yẹn máa yé. Ó kọ kinní kan sára ẹ̀, kéwú ló fi kọ́. Kẹ́ lè mọ̀ pé ọmọ yẹn kéwú gidi gan ni. Ó ní conscience, kò ń ṣe ọmọ tó máa wá fi irọ́ bò òótọ́ mọ́lẹ̀ fún wa. Òótọ́ lọ́ọ̀yà ẹ fẹ́ gbàbọ̀dẹ̀, ṣùgbọ́n lọ́hùn ò ní fún ṣe. Am I communicating? Wọ́n nígbà tó bọ́ aṣọ kùmù ṣàbí kílẹ̀ yìí Muslim máa ń pè, kéwú ló fi ya tattoo sára kéwú. Kẹ́ lè mọ ibi tọ́mọ yìí sìn dé.
Spending, spending. Okay.
Ànínú oṣù Ramadan ta wà yìí, ó ti sọ, ó níyà yẹn ò ní jẹ òun gbé, wọn ò ní parọ́ mọ́ òun gbé, wọn ò dẹ̀ ní parọ́ mọ́. Spending ràánú gbà lánàá. Wùnmí náà sí ọmọ lọ́wọ́ ìgbà tí Wùnmí lọ sí coronavirus. Ọ̀nà rojọ́ débì kan, ó dúró fún over 3 hours. Ìgbà tó yá, Wùnmí sọ pé òun fẹ́ bomi. Adájọ́ yìí náà ni ó ní káwọn family ẹ̀ fún lómi, kẹ́nì kankan má fún lómi nínú ibẹ̀ yẹn.
Ó ló ti rẹ̀ wo òun fẹ́ jókòó, wọ́n ní kó dúró, wọn ò gbé chair fún un. Bọ́ ọmọ yìí ràánú gbà ìtọ́rọ́ lọ́wọ́ mọ̀ pé kò mọwọ́ kò mẹsẹ̀ ni. Am I communicating?
Exactly. Spending has nothing to do with these things.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi soft pedal fún Spending. Àbí kò yé yín? Ẹ má tí attack ẹ. Ẹ má tí attack ẹ. Please. Ẹ mọ̀ pé tí n bá rí nǹkan, màá wá sọ fún yín. He is not forming anything at all. Ṣé ń gbọ́ mi? Spending is not deceiving anybody. Kò pretend ó wà nú àwẹ̀, kò jẹ́ sáré nínú ibi tó ń gbóná yẹn. So please, soft pedal for him. Ṣé ń gbọ́? Ẹ bá mi dìyẹn mú. Fálànà bọ́ta lánàá, ó sọ pé òun ti stop. Ó lóun ò ṣe lọ́ọ̀yà Wùnmí mọ́. Wọ́n ní tí ò bá nídìí obìnrin òun jẹ́ kúmólú àfi tí kú bá múlé olúlé wọn lọ. I will tell you what is happening now for free. Ṣé rántí pé mo sọ fún yín pé Fálànà ní kóun tó lè continue iṣẹ́ yẹn, káwọn tó lè mọ ibi táwọn máa gbé ojú ẹjọ́ dà? Ṣé nǹkan tí mo sọ exactly?
Exactly.
Exactly, Sister Yabos, doctor. Dehydration àti fatigue ni. Then ẹ jẹ́ ká dúró di on the 15 ká tó conclude pé ó ti gbàbọ̀dè. Ṣèbí 15 máa tó dé. Ẹ jẹ́ ká dúró de 15. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká dúró de 15, please. Èmi ń dúró. I'm standing on behalf of Spending now. Ẹ dúró de 15. Ṣé ti gbọ́? Ẹ má worry, má gbé yín débẹ̀. Ṣé gbọ́? Now, ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé kò ṣe pé Wùnmí ló decide láti lọ ṣe secret DNA tó lọ ṣe yẹn? Fálànà ló sọ fún pé káwọn tó lè continue ẹjọ́ táwọn fẹ́ ṣe yìí. Ṣé ń gbọ́ mi? Ó ní kó lọ ṣe secret DNA. Ẹ bá mi dìímú sọ́wọ́ yín, ẹ má dé mọ́lẹ̀ bẹ́yẹn. Now, ìgbà tí Wùnmí ṣe DNA, tí DNA come out negative. Ṣé ń gbọ́ mi? Negativity DNA yẹn ló jẹ́ kí Fálànà sọ pé òun ò ṣe mọ́, because kò sọ́nà tó lè gbé gbà. Wùnmí máa ṣe DNA eventually. Gbogbo ayé dẹ̀ máa rí i pé ọmọ yẹn ò kí ń ṣọmọ Mohbad. Fálànà ò dẹ̀ fẹ́ jẹ́ kórúkọ òun bàjẹ́, bó tiẹ̀ ti jẹ́ pé ó ti ń jẹ́ kó bàjẹ́ díẹ̀díẹ̀ báyìí kó tó withdraw. Èmi ń sọ̀rọ̀ DNA fún yín látijọ́ yìí, ẹ sọ pé mo parọ́.
Now wow. Now wow, what a wicked world.
Reason tí Fálànà fi stop nìyẹn. Kò ń ṣe pé torí à ń halẹ̀ mọ́ lórí social media. Ẹ gbàgbé ẹ̀. Mo mọ̀ pé àwa tá à ń sọ̀rọ̀ lórí social media náà, we have voice, we have voice. Either they like it or not, forget it. We have voice, and when I mean voice, strong voice. They are all watching us, listening to us. Honestly, they are all listening to us. Àbí kan tí mo sọ yẹ yín? Ìtorí pé Fálànà ti rí pé negative ní DNA yẹn. Ẹjọ́ wo la tún fẹ́ rò? Ṣé rántí pé ìgbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀, mo sọ fún yín pé ìjà pro bono ni Fálànà rò bóun fẹ́ wá bá Wùnmí jà. Ìgbà tí Wùnmí lọ bá Fálànà, Wùnmí ò sọ fún Fálànà gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wùnmí sọ fún Fálànà ni pé Naira Marley àti Sam Larry wọ́n pa ọkọ òun. Naira Marley fẹ́ jogún gbogbo owó Mohbad tó wà lọ́wọ́ Naira Marley. Naira Marley ò fẹ́ gbé sílẹ̀. Ìjà yẹn ni bàbá Fálànà rò bóun fẹ́ lọ bá Wùnmí jà. Ó wọnú ibẹ̀ tán, ó wọnú agbádá omi Wùnmí tán lórí pé a lot was now unfolding. Am I communicating? Ìgbà tí Wùnmí lọ kọ́kọ́ bá, ṣé ń gbọ́ mi? Wùnmí ò sọ fún gbogbo òótọ́ tó wá ń ṣẹlẹ̀ sí. Ìjà tí Fálànà wá jà nìyẹn. Ìgbà tí Fálànà débẹ̀ lórí pé a lot of shenanigans ló wà nínú case yẹn. Now, ó yìí fẹ́ bá wọn jàjà yẹn lọ wípé, well, ẹ jẹ́ ká yìí máa jà lọ. But unfortunately, ìgbà tó wá sọ pé kí Wùnmí lọ ṣe secret DNA, ṣé ń gbọ́ mi? Níbi tó ti lọ ṣe yẹn, now the DNA came out to be negative. Mo ń challenge hospital yẹn sẹ́ àti chamber yẹn, ṣebí mo ti dárúkọ wọn. Àní kọ́ bọ́ta kan sọ pé kò wá síbẹ̀. Àádẹ́ tún mú Wùnmí kó lọ ṣe ń bò mí. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ tẹ́ ẹ̀ lè ṣe rere láyé.
Àmọ́ antecedent yìí náà lórí social media. Ẹ fẹ́ fi rọ́bò tọ́ kò tó ẹ̀ tó èyí tó téyìn ẹ̀ dàbí eyín ìgòrò yẹn. Aṣẹnu jẹ́bẹjẹ̀bẹ, agbégò wèrè ìgò tó tà ní £5 lórí social media. Agbé yẹn sójú aláyé bàjẹ́, irun ẹ̀ dàbí kọ̀ǹkọ̀ǹ. Agbe sójú, á máa debunk nǹkan tèmi ń sọ. Ta ni yálà ìyá ẹ níbi táwa ti ń sọ̀rọ̀? Ta ló mọ̀ yálà ìyá ẹ rí tí ò bá ń ṣayé pé Zuckerberg ń fún yín ní tọ́rọ́kọ́bọ̀? Fún Mohbad títí gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Wùnmí sẹ́, mo gbàdúrà fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo gbàdúrà fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ọmọ yín bá ti dàgbà, tó bá fẹ́ fẹ́yàwó, irú ìyàwó bíi Mohbad, irú ìyàwó bíi Wùnmí, irú ìyàwó bíi ìyá Mohbad, òun lọ́lọ́run máa bá mi fún ọmọ yín ọkùnrin. Tí ẹ bá wá ní ọmọ ọkùnrin, irú ìyàwó tó níwà ìwà bí ìwà Wùnmí, tó jẹ́ ọmọ obìnrin, tó jẹ́ ọmọkùnrin, òun lọ́lọ́run máa bá mi fún ọmọ yín obìnrin.
Exactly. Yes. Yes.
Ah, Wùnmí fìyà jẹ Mohbad. Tí Ọlọ́run bá ń wo ìyà tọmọ Wùnmí yẹn fi jẹ Mohbad lásán, Wùnmí ò ní nísinmi bó ti wù kó kéré mọ́. Orí àìrójú àìráyè ló máa ná gbogbo owó Mohbad sí tán. Kò ní gbé ní ayé pàtọ́re tó máa fi kú lórúkọ Jésù. Wùnmí fìyà jẹ Mohbad. Mo máa dissect nǹkan kan fún yín láàárọ̀ yìí. Ṣe rí ẹni tí Mohbad mú gangan as PA, as manager, Wùnmí lé ọmọ yẹn lọ. Náà ẹ jẹ́ kí n sọ bí tí Wùnmí fìyà jẹ ọmọ èdè fún yín. Tí Mohbad bá fẹ́ mú àwọn tó máa jó fún, àwọn tó máa jó lẹ́yìn Mohbad, Wùnmí ló ń dictate ẹni tó máa jó fún. Ẹni tó máa ṣe manager Mohbad, Wùnmí ló ń sọ fún. Anything tí Mohbad bá máa ṣe, wọn bí aláya Mohbad dá tí Wùnmí ò bá tí ì fọwọ́ sí, wọn bí aláya Mohbad dá kó ṣe. Now, ibo ni mo wá ń gbé yín lọ? Mohbad ní manager, ṣé ń gbọ́ mi? Manager tí Mohbad fúnra rẹ̀ gbà, Wùnmí lé manager yẹn lọ. Ó sọ fún Mohbad pé òun ò fẹ́, kò wà competent, ṣé ń gbọ́? Wùnmí wá lọ gbé ṣìgìdì tó dàbí ọkùnrin olórí burúkú, olórí burúkú Ṣèyí, ibi tó bá wà lẹ́ni, òkú ẹ̀ ló máa fi ránṣẹ́ sáwọn òbí ẹ̀. Òkú ẹ̀ ló máa fi ránṣẹ́ sáwọn òbí ẹ̀. Ṣèyí ṣìgìdì, ṣìgìdì tó jẹ́ manager Mohbad tó fi kú, ìwọ mò ń bá wí sìn. Wùnmí wá lé manager gidi lọ, ṣé ń gbọ́ mi? Ó wá lọ mú Ṣèyí wá. Àmọ́ bí tó ti mú Ṣèyí wá. Now, ẹ wá jẹ́ kí n gbé yín débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni tẹ́ yìí máa wo fídíò yìí, ẹ ní tẹ́nítì kà, ìkà ò ní tẹ́nítì yìí. Mo wá dúró, mo dúró inú àwẹ̀ láwàá yìí because NSPPD à ń ṣe anniversary, 4 years anniversary lọ́wọ́. Mo mọ̀ pé àwọn kan máa sọ pé ó ń gbàwé, ó ń ṣépè, ẹ ní ṣe oríire, ibẹ̀ lè pè yẹn máa ti dùn ṣẹ́ jù. Ṣé ń gbọ́ mi? Mo ń gbàdúrà fún gbogbo yín tẹ̀ ń wò mí láàárọ̀ iṣẹ́. Ẹ ní tẹ́nítì kà, ìkà ò ní tẹ́nítì yín. Tàbá wá wo ẹni tó wà nínú ayé yín lọ́wọ́lọ́wọ́, tó jí ọ̀tá ni tó ń ṣe bí ọ̀rẹ́, tó jí ọ̀tá ni tó ń ṣe bí ìyá, tó jí ọ̀tá ni tó ń ṣe bí bàbá, tó jí ọ̀tá ni tó ń ṣe bí ẹbí, Ọlọ́run á bá mi fún yín ní spirit of discernment láti mọ̀ wọ́n, láti yà láti kúrò lára wọn. Wùnmí wà nínú ayé Mohbad. Ṣe mi pé mo sọ fún yín, wọ́n plant Wùnmí sínú ayé Mohbad ni kó lọ carry out evil plan ẹ̀. Wùnmí lé manager gangan tí Mohbad gbà, Wùnmí lé lọ. Wùnmí wá lọ mú ṣìgìdì, ṣìgìdì tó ń ta epo sí, ó wá lọ gbé wá. Ìyẹn ní Ṣèyí olórí burúkú tó dàbí he is a she, she is a he. Ó wá lọ mú wá, ó wá fi ṣe manager Mohbad. Náà kò wá ń ṣe ibi tí mò ń lọ nìyẹn. Wọ́n ní Ṣèyí bóyá ló máa ẹ lọ wo page ẹ̀, gbogbo promotion tó promote Mohbad lórí page ẹ̀, wọ́n ní kò ju fídíò mẹ́ta lọ. Ẹni tí mo pè ní manager mi, ẹ jẹ́ kí n mọ gbé yín débẹ̀. Wùnmí wá lé manager gidi, manager Mohbad lọ, ó wá lọ mú ṣìgìdì wá Ṣèyí. Ṣé wá rí Ṣèyí? The fact pé Mohbad ń sunkún lójoojúmọ́ pé àwọn Naira Marley ń fìyà jẹ òun, wọ́n kúrò ní Naira Marley house. Ṣé kí ṣọ́ọ̀kì yín? Ṣèyí tó jẹ́ manager Mohbad, ó yìí ń bá wọn Naira Marley ṣe back to back tí Wùnmí dẹ̀ mọ̀. Ṣóyè yín ṣá?
Ibẹ̀ làdúrà yẹn ti wá pé ẹ ní tẹ́nítì kà, ìkà ò ní tẹ́nítì yín. Ẹ gẹ̀tẹ̀ Ṣèyí tí Wùnmí lọ mú wá ipe kó wá di manager Mohbad. The fact pé àwọn Mohbad ti kúrò ní Marlian house, Ṣèyí yìí ń bá wọn Naira Marley ṣe back to back. Wùnmí dẹ̀ mọ̀ pé Ṣèyí ń bá wọn Naira Marley ṣe. Ẹ jọ, báwo ni Mohbad ṣe fẹ́ láṣìírí? Ó ti di dandan pé Mohbad yìí wà nínú ilé Marlian house yẹn, kò kàn wá ń bẹ̀ physically ni, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n yìí lọ ń relate ẹ̀ fún Marlian. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Wùnmí yìí ń give back fún Mohbad, fún Naira Marley.
Welcome back. Welcome back. As I was saying at the beginning, and you heard what our guest said, everything that Wunmi thought would be kept secret, all the lies that she thought would be covered up for her. In fact, we do not need to drag what should not be dragged. It is glaring to everybody unless you are not sincere. Unless you also have skeletons in your cupboard and you believe supporting Wunmi will help your husbands close their eyes to what they should demand. DNA. There are thousands of children, if not millions of children, all over the world, or even billions of children all over the world. Let us even focus on Africa, or let's say Nigeria. There are millions of children that do not belong to the man that they call father. Not because these kids were adopted. No. Their spouse simply brought a child that is not theirs, and that's it. Most of the times, many of them get to find out about this when they go for some medical checkup. Either the child needs blood transfusion or they need to do a test, and it becomes unbelievable when that child does not have the blood sample or group, sorry, of either the father or the mother, of someone else. Maybe the child decides to have of someone else. At times, it is a visa application or any application at all, and they needed to do DNA to confirm, to ascertain that that child belongs to either the father or the mother or both of them. Hell breaks loose. Hell breaks loose. In the case of Wunmi and Mohbad, when Mohbad applied for Canadian visa and was applying to bring in Wunmi and Liam, the rules are clear. Wunmi, Mohbad and the baby need to take a swab. Wunmi did, Mohbad did. One, to ascertain that that child belongs to Wunmi because of child trafficking. Two, to be sure that that child belongs to Mohbad. Now, the child belongs to Wunmi because she passed 99.999. But Mohbad came out zero. So the embassy concluded that Mohbad knew that Wunmi is not sincere, or the embassy concluded that Mohbad was trying to ship in, fly in Wunmi and that child, even though it doesn't belong to him. So Mohbad became disturbed when his visa got denied. He wanted to know, why did you lie? Who is the father of this child? How come your own result came out 99.999 and mine? No. I have already suspected that this child does not belong to me. And now this is why Femi Falana, who later washed their legal backing off, they washed the hands of their legal backing away. They washed it totally out of Lekki Transformer Wunmi. They asked her to get DNA done. The only way they could get DNA done to find at least 20% match is to get Wunmi's side dumb associate, Mohbad's mother. So they got the sample. They did what they needed to do. Wunmi did not go to get the test done. They had to use someone to help Wunmi get the DNA done. The result came out zero. Femi Falana realized that this journey, this legal backing will not yield positive results. And now this is a man who does not go into legal battle without being sure to an extent that he's going to win. It dawned on him that Wunmi is a liar. It dawned on him that this is not justice for Mohbad. It dawned on him that Wunmi manipulated and she's only interested in using them to get herself protected. Nothing worked. Nothing productive worked ever since Femi Falana. Nothing productive came out of it ever since Femi Falana had been on this case. So he knew that there is no way out. He decided to wash his hands away. He decided to kick Wunmi out. And he made it clear that this case is pro bono. We've not charged them. Anyway, let's go to the parts of Spending. Spending is the prime witness in all of this because Spending was with Mohbad all through, with Wunmi all through, with Prime Boy all through. Prime Boy being the person that Wunmi claimed did some terrible things to Mohbad that eventually caused the demise of Mohbad. Spending knows a lot. In fact, there was a day Spending was invited on a platform to speak. Spending was saying all that he knows, all that he saw. Do you know that within seconds, immediately Spending was about to arrive, immediately Spending was about to get to that point, immediately Spending was about to say what happened in the car, calls came in. Calls, I repeat again, calls came in. Calls came in. And this call was to stop him from that particular part, because that part is the part that is needed to solve the mystery. And what is this part? That part of Prime Boy, Mohbad, the clash, where was Wunmi? He got a call immediately and he was told, stop this now. Do not say anything that will put me in problem. Wunmi is fantastically wicked. She's involved directly and indirectly in the demise of Mohbad. Now, Mohbad probably did not want to confide in his father. Maybe Mohbad is someone who feels confiding in his father will make him a weakling. His father wanted to come out and protect him, but he said, no, they will look at me as a child. This is a 20-something-year-old that wants to stand as a man. He wants to stand as a man. He wants to stand as a man. So sad. Now, let us talk about Seyi. Seyi is the manager. And they said that this manager thing of Seyi is not really manager, manager. That Seyi was simply, are we going to say what Seyi did, the job, the arrangement between Seyi and Mohbad was just to get him places to perform. She wasn't really manager, manager. Now, there are talks about Seyi being related to Wunmi. And also, Seyi would not have issues, definitely, with Naira Marley. If you are in the music business, you want to make contact, you want to know who you need to know, you want to be around who you need to be around, you want to be able to make your moves and connect what you need to connect, get around what you need to get around, and all of that. Will Seyi be The enemy of the Marlians because of Mohbad? It is not possible. There are days and times that she would visit the Marlians because this is how this business rolls. But this is detrimental to Mohbad. Mohbad that did not finish up the contract due to the terms and conditions not being met. They both accused themselves that Mohbad wasn't fulfilling his terms and conditions. They also said, Mohbad also said they were not fulfilling their terms and conditions. 3 months contract. Mohbad ended it before the 3 months. A lot of people advised, they suggested to him, finish up this contract. Now, do you know that an audio recording came out where Mohbad was heard screaming, saying that he met Wunmi with the Marlians, where he was dealt with, where he was beaten and bullied? Wunmi was part of them. Wunmi was part of them. Wunmi was part of those people that dealt with Mohbad. She was there. Now, people have asked, if Mohbad saw all of this, why did Mohbad continue? Why did Mohbad continue? Why didn't Mohbad cut off from that relationship? Since it is glaring to him that Wunmi is part of the crew, part of the gang that are against him. The thing is this, all that are around Mohbad were loyal to the Marlians. Even family members, they were loyal. Now, talk of Prime Boy. Talk of Prime Boy. He said, Mohbad didn't tell me everything. The thing is this, Spending knows more. Spending knows more of what happened. And he should be able to speak. He should be able to tell us detail of all that happened.